Page mi tí n bá gbé ẹ ṣe èpè àdúrà, nítorí pé bàbá wa Táíwò Òjó gan sọ, ó ní ọ̀tá wa, tá a bá gbé ọ̀tá wa ṣépè, ó ní ọ̀tá yẹn máa borí wa ni. Torí náà ní gbogbo ọ̀tá nídìílé ìyá, nídìílé bàbá, láàrin ọ̀rẹ́, láàrin ọgbà, èpè ńláńlá lórí wọn. Tó bá wù ẹ̀yin o, àwọn ọ̀tá yín tí wọ́n bá ń gbé àwọn ọmọ yín ṣépè, kẹ́ ẹ káwọ́ gbénú, kẹ́ ẹ máa wò wọ́n ní ò ní sórí burúkú. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò mí, ẹ̀ ní sórí burúkú, ẹ̀ ní ràrìnrà, ẹ̀ ní rẹ́ni tó máa gbógun ti àwọn ọmọ yín tẹ́ ẹ bí nínú ara, àtàwọn tẹ́ ẹ bí nínú ẹ̀mí, àtàwọn tẹ́ ẹ fẹnu bí. Lizzy Anjorin ọmọ mi ni, she's my goddaughter. Gbogbo rere tí mò ń wá fún ọmọ mi tí mo fi inú ara mi bí ni mò ń wá fún, torí pé kò ní ìyá, kò ní bàbá, èmi nìyá ẹ̀. Àwọn tó dẹ̀ jẹ́ bí ìyá fún wọn pọ̀, ṣùgbọ́n wọn ò ní page tó lè fi wá sọ̀rọ̀ nípa ẹ̀. Èmi tí mo dẹ̀ ní page nìyẹn, tí mo dẹ̀ lẹ́nu, bí mo tiẹ̀ jẹ́ pàwọn kan ní mo kọlà sóhùn, bó ṣe wù mí nìyẹn. Ẹ jẹ́ kí n fẹnu mi sọ̀rọ̀ fún, kí n fẹnu mi sọ̀rọ̀, kí n fẹnu mi ṣépè, kí n fẹnu mi gbàdúrà fún àwọn ọ̀tá ẹ̀, káwọn ọ̀tá ẹ̀ kan kú. Nítorí gbogbo churches títí kọ́ra Kérúbù and Séráfù, Sẹ̀lẹ́, mi ò mọ bí tó ti ń fọwọ́ rọ̀ ta lójú. Ìwọ tó bá jọ pé o jẹ́ ọ̀tá Lizzy Anjorin, tó fẹ́ gbógun dìde, o ti gbógun dìde ni o, àná ló gbógun dìde, ìjẹta ni, ọdún tó kọjá ni, ọdún kẹjọ, ọdún kẹwàá síbi tá a wà yìí, tó jẹ́ ọ̀tá ẹ̀, tó ò dẹ̀ ronúpìwàdà, ilẹ̀ ablanu ní òní ọjọ́ ajé agbèrò ẹni bẹ́ẹ̀ mi. Gbogbo àwọn ọ̀tá ọmọ mi tí mo fi inú ara mi bí, àwọn ọ̀tá wọn nídìílé ìyá wọn, nílé bàbá wọn, láàrin ọ̀rẹ́, láàrin ọgbà, níbi iṣẹ́ wọn, tí àwọn ọmọ mi tí wọ́n ṣẹ́ tó ń gbógun tì wọ́n, ilẹ̀ alanu agbẹ̀yìn mi. Ọ̀tá èmi gangan fúnra mi lórí afẹ́fẹ́ ni, níbi iṣẹ́ ni, láàrin ọ̀rẹ́, láàrin ọgbà ni, ní òní ọjọ́ ajé, ní òní ọjọ́ Monday, ilẹ̀ alanu agbèrò ẹni bẹ́ẹ̀ mi. Òní ní 13th of April 2026. Gbogbo ọ̀tá ilé ayé mi pátápátá àti ilé ayé àwọn ọmọ mi, lórí afẹ́fẹ́ ni wọ́n wà ní o, lọ́wọ́ àfọwọ́ wọn type ìtàkùtà síbí ni, lórí níbi iṣẹ́ ni, ní àgbègbè tí mò ń gbé ni, nídìílé ìyá, nídìílé bàbá, láàrin ọ̀rẹ́, láàrin ọgbà, níbikíbi tí ẹ bá wà. Torí bí mo ṣe wà yìí, èmi ò ní ọ̀tá kankan, ṣùgbọ́n èyí tẹ́ bá fi mí ṣọ̀tá, tẹ́ fi àwọn ọmọ mi ṣọ̀tá, tẹ́ fi Lizzy Anjorin ṣọ̀tá, ilẹ̀ alànà agbé yín mi. Gbogbo ẹ̀yin ẹnikẹ́ni tàbí nínú obìnrin dàgbà nọ́mbà deliverance serious section tó bá wá sórí péjì mi, tó mọ̀ wípé òun fẹ́ yín sí mi, òun ṣe bí ọ̀rẹ́ sí mi, tó ò fẹ́ràn Lizzy Anjorin, má wàá sọ̀rọ̀ ẹ̀ lórí péjì mi, má wàá sọ̀rọ̀ ẹ̀ sí mi létí. Mi ò bá yín ṣeré, torí tó o bá fẹ́ràn Lizzy Anjorin, ò lè fẹ́ràn Dáre. O bá fẹ́ràn Lizzy Anjorin, ò lè fẹ́ràn Gideon. Tó o bá fẹ́ràn Lizzy Anjorin, ò lè fẹ́ràn Jemima, ò lè fẹ́ràn èmi gangan. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ pera yín ní ọmọ májẹ̀mú àánú, Covenant of Mercy, tẹ́ ẹ wá sórí péjì mi, tẹ́ ẹ fọwọ́ ní type ìtàkùtà, ẹ kì í gbàdúrà. Ẹ ń lọ sórí platform Prophet Taiwo Òjó, tẹ́ bá ń lọ síbẹ̀ ni ẹ mọ̀ pé Prophet Taiwo Òjó dislike enemy ẹ̀. Láàárọ̀ aláàárọ̀ yìí, wọ́n ìpèdè kan ni mo gbé sórí péjì mi yẹn wípé ẹnikẹ́ni tí ò bá ṣépè fún ọ̀tá ẹ̀, ẹnikẹ́ni, bàbá ló sọ bẹ́ẹ̀, tí ò bá ṣépè fún ọ̀tá ẹ̀, ọ̀tá yẹn máa borí ẹ̀ ni. Èmi ò dẹ̀ fẹ́ kọ́tá mi borí mi, nítorí náà mo láti gbé ọ̀tá mi ṣépè tọmọtọmọ. Ẹni kọ́ má fi tọmọ kún ntọ́ta fẹ́. Lizzy Anjorin, ìyá ẹnìkan, ìyá kan ló bí, ìyá ẹ̀ ti kú ni. Nígbà tí Monimus tó gbógun tara ẹ̀ ń bí, ṣé ìyá ẹ̀ ò jáde lẹ́nu ọjọ́ mẹ́ta yìí? Ìyá Àṣàbí ọlọ́ṣẹ́ náà ó jáde, ó bẹ̀rẹ̀ sí ní ké, ó bẹ̀rẹ̀ sí ní pàrọwà. Àìmọye àwọn ìyá tó ti jáde. Tí ìyá Lizzy Anjorin náà bá wà láyé, òun náà á jáde, á ti jáde, á ti ké gbàjarè pé kẹ́ fọmọ òun sílẹ̀, kò ṣe nǹkan kan fún yín. Ẹ̀ náà ẹ fẹ́ bá wí, ẹ̀ náà ń ṣépè. Kò ṣe ní ṣépè fọ́tà ẹ̀, kò ṣe ní ṣépè fọ́tà ẹ̀. Ẹgbọ́n tí bàbá Táíwò Òjó wí, ẹgbọ́n tí bàbá Táíwò Òjó wí o. Nítorí gbogbo ẹ̀yin tó yẹ pé ẹ kàn wà lórí platform yẹn, ẹ kì í gbọ́rọ̀, ẹ dẹ̀ kì í ṣí etí sílẹ̀ tí bàbá bá ń sọ̀rọ̀, tí bàbá bá ń gbàdúrà, ẹ kì í gbàdúrà, ẹ mọ̀ ẹ màdúrà gbà. Tẹ bá màdúrà gbà ni ẹ mọ̀ wípé ọ̀tá ẹni tó dìde pé ẹ̀ra ẹ̀ lọ́ta, tó dìde, tó ò ṣẹ́ rárá, tó kàn wù ẹ́ sùsùn, tó ní à tí n bá sọrúkọ bíi pé tàbí tí n bá dárúkọ Lizzy, àwọn èèyàn wá wò mí jẹ́ lọ bu ọ̀tá ni. Tí ẹni yẹn ò dẹ̀ ṣẹ́, tí mi ò ṣẹ́, abẹ́ rò pé mo wá báyọ̀ kankan ṣeré lórí platform yìí ni? Ṣé rò pé mo wá báyọ̀ kankan ṣeré lórí platform mi ni? Gbogbo ọ̀tá mi máa ṣòfò ní tọmọtọmọ. Ọ̀tá tí mo mọ̀ ni, ọ̀tá tí mi mọ̀ ni, lórí afẹ́fẹ́ ni. Bẹ́ẹ̀ lọ́dẹ̀ ni gbogbo ẹni tó bá ń fẹ́ràn mi. Gbogbo ọ̀tá wa nídìílé ìyá, nídìílé bàbá, láàrin ọ̀tá ò fẹ́ kéèyàn ṣe rere. So ní orí platform yìí, we are dealing with our enemy. We are dealing with our enemy, and anybody that does not love Lizzy Anjorin does not love me or love my children tí mo finú mi bí. Tó o bá ti love Lizzy Anjorin, tó jọ́ ọ̀rẹ́ mi, má sọ̀rọ̀ dí ọ̀rọ̀ ẹ̀. Tó o jẹ́ boyfriend mi, tó o bá ti love Lizzy Anjorin, má sọ̀rọ̀ dí ọ̀rọ̀ ẹ̀ o. Tó o bá ti sọ̀rọ̀ dí ọ̀rọ̀ ẹ̀, ọjọ́ yẹn ni relationship yẹn parí.
I love Lizzy Anjorin Aya Lawal. I love her. Read my lips. I was once part of the people that were castigating her, that were saying things about her. But when I saw the truth, when I saw her, when I saw the truth, when I saw her pain, when I saw that people that were after her life are just there because they are envious of her and they are jealous of her, I stood gidigba. I stand gidigba. And I'm still standing gidigba for her. She's my firstborn, my first fruit. And so when you see me online cursing an enemy, cursing her enemy, and you come on my platform to come and type, ṣé orí irú ẹni bẹ́ẹ̀ orí ẹ̀ dàrú ni? Even bàbá wa Taiwo Òjó, who is my mentor, the one I love with all my heart, wọ́n sọ wípé kí ọ̀tàkọ́tà tá a bá ti lè ṣépè fún láàárọ̀, ká ṣépè fún lọ́sàn-án, ká ṣépè fún lóru, irú ọ̀tá bẹ́ẹ̀ kò ní pẹ́ borí wa. Torí náà, mi ò fẹ́ kọ́ta borí Lizzy Anjorin, mi fẹ́ kọ́ta borí Dáre, mi fẹ́ kọ́ta borí Gíjọ́, mi fẹ́ kó borí Jẹ̀mámà. Ọ̀tá ọ̀dẹ̀ ní borí mi. Mo láti ṣépè fún gbogbo àwọn ọ̀tá àwọn ọmọ mi tó ń gbé wọn sáré tí ò jẹ́ kán nísinmi. Ta lẹ rí tí Lizzy Anjorin wá tó wá bá ní orí ìkànnì yìí? Wọ́n gbé ẹjọ́ ẹ̀ wá síbẹ̀ ni. Ràkúnmí onígbáná ló kọ́kọ́ gbẹ́jọ́ ẹ̀ wá tó ló ṣépè fọ́mọ òun. Kò sí nǹkan tó ṣe fún àṣẹ yẹn ń gun ní kẹ́ṣẹ́, ó ń gun ní kẹ́ṣẹ́, ó ń gun ní kẹ́ṣẹ́, ó ń fi píìnì gun káàkiri. Ẹ set up WhatsApp group, ẹni kọ́ lọ́ máa bú, kọ́ lọ́ máa bú post yẹ. That was 2019. People didn't know. Gba tí mo tá a rí tó jáde, tó sọ̀rọ̀, tó lọ sọ́bẹ̀, tó lọ sọ́dọ̀ ẹ sábọ̀ pé ẹgbàá òun kò sí kankan tó ń ṣe. Irú àwa báyìí bu ni, à ń bu ni pé torí bí kò yé wa. The same thing in 2021, nígbà tó má rí bóyá 2020 dẹni tí ẹni ìṣó jáde tó ní ẹgbàá òun o, Lizzy Anjorin ti gbọ́kọ òun o, ọkọ tó ń bímọ mẹ́rin fún. Nígbà yẹn kò sọ̀rọ̀ náà jáde, ó ní ẹ sọ fẹ́ni ìṣó kó lọ mú DNA àwọn ọmọ wa. Kò yé wa ń gbà yẹn. Èmi náà túbú. Thank you very much, òtítọ́ kòrò. Mo túbú. Báwo ni màá ṣe pé kéèyàn lọ mú DNA wa? Báwo ni ìyàwó ṣe máa ní kéèyàn lọ mú DNA wa? Àfìgbà tí ẹnu ìṣó tó sọ wípé ọmọ tó ń bí fún Lawal, ààrẹ Lawal bàbá ṣèlú, tó ní pé wọn lọ wọn kò rówó school san. Òtítọ́ kòrò yìí wà lára àwọn tó pè mí pé, "Ah, sister mi, ẹ béèrè lọ́wọ́ ẹnu ìṣó yìí iye ọmọ tó bí fún ẹ ń Lawal." Ló bá ní ẹ ọmọ mẹ́ta, gàtẹ́yà ọmọ méjì. Ìgbà tó yẹ kó tiẹ̀ sí kankan nínú ọmọ méjì as of 2021 and 2020, one of the children was 7 months and the other was 1 year 5 months. Ẹ jọ sáwọn ọmọ 1 year 5 months àti ọmọ 7 months ń lọ sí school. That was where I took a turn, because ẹnu òṣò wa ta là ń kẹ́ fún wa lọ́jà ìsẹ́ pé ẹni tó bá kọ bí fún ti kú kíníkan kíníkan. Èmi tí mo kọ́ bá gbowó lórí platform yìí nìyí, tó náà ti bá ń ké tantan lórí ọ̀rọ̀ Lizzy Anjorin, tí ẹ̀yin kan tí ẹ̀ mọ story mi, tí ẹ̀ mọ bẹ́ẹ̀ mi àti Lizzy Anjorin, tí ẹ̀ mọ bàtà tí ń bọ̀, tẹ́ bá wá type sórí bíbá, ilẹ̀ á fi ẹ̀jẹ̀ yín wẹ̀, ilẹ̀ á fi ẹ̀jẹ̀ yín wẹ̀, torí ọ̀tá lẹ jẹ́. Ẹ lè rí ọmọ tiyín kan máa gbógun tì í tí ò ṣe nǹkan kan fún wọn. Ẹni tẹ́ wá pè lọ́rọ̀, ẹni tẹ́ pè ní colleague yín, kó wá lọ mú ẹni tó ń ba ọkọ yín lórúkọ jẹ́, ẹni tó ọkọ yín ò sójìgì pẹ̀lú ẹ̀, kó wá fà á bọ̀dí, kó wá máa fi gba donation. Ẹni tó bá lè gbàrú ẹ̀, kó bọ́ ta. Kó jẹ́ pé gbogbo ẹni tó bá ti wá bú yín, tó bá wá tọrọ àforíjì lọ́wọ́ yín, ṣẹṣẹ pé mo foríjì ẹ̀, wọ́n wá lọ bẹ́ni yẹn ní kọ́nà, wọ́n á lọ gbowó fún ẹni yẹn, á tún wá padà wá máa bú yín. Ìgbà yẹn máa rí irú ẹni bẹ́ẹ̀ náà máa fi sínú fíìmù, irú ẹni bẹ́ẹ̀ náà máa tẹ̀lé lọ sí court, tó dẹ̀ jẹ́ pé irú ẹni yìí ó ti jẹ́ colleague yín rí. Ṣé ẹ fi sílẹ̀ ni? Ó dàbí ẹni pé gbogbo ẹ̀yin tẹ́ wá ń type òṣì sí orí platform mi, ó dàbí ẹni pé ẹ ti ṣetán tẹ́ fẹ́ kú o, nítorí pé mi ò dé orí platform yín. Orí platform tí mo dé òun ni platform ìyàwó Àríjà lánàá àti platform Àríjà, nígbà tí wọ́n ké tantan pé àwọn fẹ́ kú. Mo dẹ̀ béèrè lọ́wọ́ wọn wípé kí lẹ wá débẹ̀, kí ló kàn yín nínú ọ̀rọ̀ yìí? Ìwà Àríjàn, olórí burúkú ẹ̀dá, ọmọ òṣì, ọmọ àdánù, ẹni àìjírí, ẹni àìjíkò, o kò jí lọ́jọ́ kan olóòfẹ́ bá Lizzy wí. Ẹni tó bá fẹ́ bá yàn wí, èmi ni mo lè bá Lizzy wí. Mo lè pe àdàbí lórí ẹ pé àdàbí tí mi bá ṣe báyìí fún, àdàbí tí mi bá ṣe báyìí fún ẹ. Òun náà lè pe àdàbí lórí mi pé àdàbí mọ́mì tí mi bá ṣe báyìí tí bá. Ìwọ Àríjàn, kí ló lè pè lórí Lizzy? Òfun lówó rí, òfun ló jẹ rí, òun ló rọ oúnjẹ fún ẹ, òun ló ń bọ́ ẹ, òun ló ràn ẹ́ lọ́wọ́ rí. Ẹni tí ò bá ti ṣe fún yàn kankan rí, tó ò bá ṣe nǹkan kan tó wà spectacular nínú ayé ènìyàn, kò lè bá yàn wí. Or what do you think? In what capacity Àríjàn ló fi fẹ́ bá Lizzy wí? Oníwọ̀ sínú ẹ̀ Nídìí iṣẹ́ tíátà, àwọn tó senior tiẹ̀ ṣọba ẹ wí. Kọ́lá Olóòtú tó pè é lẹ́nu ọjọ́ mẹ́ta, tó pè é léèyàn gidi lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ó ti disrespect ẹ̀, ó ti bú yánnayànna. Kò dìgbà tó bá sẹ́ pé orí ẹ pé orí ẹ ò dá, orí ẹ pàlẹ̀bẹ̀ bí ìdìbò lèèyàn búyan. Tó bá ti bá sọ fún ẹ wípé fẹlẹ́ ìyá mi, lẹ́yìn ìgbà tí wọ́n lẹ́yìn ìgbà yẹn ló bọ́ta, ìyàwó ẹ tún bọ́ta ló lóun fẹ́ arrest ẹ upon waiting. Olóṣèpè fọmọ, kò ní ṣépè fọmọ ẹ. Ṣó wá ṣépè fọmọ ẹ ní last year, àbó wá ṣépè fọmọ ẹ ní February? Ṣé ìwọ kọ́ ló wá lọ bá tó lọ ṣọ́ọ̀kọ́ ẹ kọ́ ló lọ ṣèwì fún ẹ̀bùn Olúwa olówó gẹmọ ìyàwó arẹjà? Mo rò pórí ẹ ti dàrú ṣá. Ṣé ọkọ ẹ kọ́ ló sọ yìí pé òun fẹ́ lọ jó bàtà fún èṣù, tó lọ fún èṣù ní àdínmu? Ṣé kìí ṣe gbogbo nǹkan tó bá ní ló bá fi bẹ́ṣù jà? Ó rò pé a máa spí àwọn ọmọ ẹ. Tí n bá ṣẹ̀yàn kankan, kó má spí àwọn ọmọ mi, nítorí pé Yorùbá gan sọ pé àtàkọ́rọ́ wọnú àdó kò lè rọmọ inú ẹ̀ mú wọbẹ̀. I always guide myself, mi ò kí ń kọjá àyè mi. Torí náà, ẹ lè rí mi mú, ẹ lè rí Lizzy mú, ẹ lè rí Dáre mú, ẹ lè rí Jẹ̀bábà mú, ẹ lè rí Gideon mú, torí pé kí ni? Ọmọ orí ọ̀fẹ́ ni wọ́n, ẹ lè rí wọn mú. Àkí kọjá àyè wa. Ẹ̀yin lẹ̀ ń ta fẹ́lẹ́fẹ́lẹ́. Ẹni tó bá dẹ̀ ta fẹ́lẹ́fẹ́lẹ́ ni àṣàbalẹ̀ kó kú àwọ̀ sọnù sígbó. Ẹ ṣọ́ra yín. Mo wá ṣí yín létí ní àárọ̀ yìí ni, gbogbo ẹ̀yin abiyamọ ayé àti abiyagba ayé, ẹ kí ọwọ́ ọmọ yín baṣọ lórí ọ̀rọ̀ Lizzy Anjorin àti àwa tá a fẹ́ràn ẹ̀, àwa godmother àti god sister, god aunty, god father, god uncle. À ń dọ́dọ̀ èèyàn, a kì í dé ọ̀dọ̀ ènìyàn rárá. Tẹ́ ẹ bá wá fún Lizzy Anjorin, of course máa wá fún yín gẹ́gẹ́ bí abiyamọ tí ò fẹ́ káwọn ọmọ tòun náà ṣègbé, tí ò fẹ́ káyé dìtẹ̀, káyé gang fight lórí ọmọ òun, má dìde sí yín. Ibi tí mo tọ́ mọ́ Lizzy Anjorin nìyẹn. Torí ẹ̀yin tẹ́ ẹ béèrè lọ́wọ́ pé kí ni tiẹ̀ gan nínú ìwọ tó ń béèrè lọ́wọ́ mi pé kí ni tèmi nínú ilé ọ̀rọ̀ Lizzy Anjorin, kí ni tiẹ̀ gangan láti wá béèrè lọ́wọ́ mi pé kí ni tèmi? Mo ń sọ fún yín, Lizzy Anjorin is my god daughter. Kò sí nǹkan rere kan tí mo ṣe tí ò wá bẹ́ẹ̀. Ó wá síbi oyè mi, mo lọ sí ìdílé ẹ̀, mo jẹ, mo mu níbi ilé mi tí mo ṣe post office kékèké tí mo kọ́ jọ. Ó wá síbẹ̀, ó sọ pé, "Mummy, tiles ẹ máa lò lélẹ́yìí o, tiles tó yẹ kẹ́ lò fún kitchen lélẹ̀, tiles ẹ máa lò fún kinní lélẹ̀, colour tẹ máa lò lélẹ̀." Ó sọ fún mi ibi tí mo máa gbé gate sí nígbà tí mo sọ pé, "Ah, ok o, ẹ̀yìn yìí o." Mi tẹ̀mọ̀ kan tí Lizzy go ṣe tí gbá àwọn videos wọ̀nyẹn síta. Ẹni tó bá ń báyàn ṣe, tó ń báyàn jẹ, òun ni títí ẹ̀. Ẹni wọn ò lè parí ìjà. Kí ni mo fẹ́ parí? Ìjà wo ni mo fẹ́ parí láàrin Lizzy àti Ìyábọ̀ Òjó, tó jẹ́ wípé gbogbo ọ̀tá, gbogbo ẹni tó bá ti bú Lizzy ni Ìyábọ̀ Òjó máa lọ máa kọ thank you síbẹ̀? Ìyábọ̀ Òjó never knew Ojú Abẹ, but gbàtí Ojú Abẹ bẹ̀rẹ̀ sí ní bú Lizzy, ó lọ síbẹ̀. Ìyábọ̀ Òjó ò mọ adániwáyé, àbí kí ló ti pe rẹ̀, ọba adániwáyé obìnrin kan báyìí tó wà lórí TikTok. Nígbà tó bẹ̀rẹ̀ sí ní bú Lizzy, ó lọ síbẹ̀. Títí kan ra àwọn ọmọ kéékèèké Ìyábọ̀ kó sínú ló kó sínú kínní. Ṣé o tún ti rí Kẹ́hìndé, kí ló pe rẹ̀, òkúkú máa forí ẹ̀ gbèpè. Èpè ti mọ́ ẹ, o ti kú tọmọtọmọ. Bẹ́ẹ̀ ni, èpè ni a máa gbé ọ̀tá wa ṣẹ́. Nítorí náà, ìwọ Kẹ́hìndé ọmọlára Ramọ́tà yìí, ọ̀tá mi ló jẹ́, ó kú tọmọtọmọ. Bó o ṣe wá sórí platform mi tó wá fọwọ́ ẹ̀kọ́ àgbà òṣì yẹn, gbogbo àwọn family ẹ̀ ló máa di àgbà òṣì. Wọ́n dẹ̀ ṣe ń dàgbà òṣì yẹn, ìwọ máa kú tẹ̀lé wọn lẹ́yìn, o dẹ̀ máa kú tọmọtọmọ ni. Torí mi ò dórí platform rí, mi ò dẹ̀ pè é síbí. Gbogbo ẹ̀yin ọ̀tá Lizzy, tẹ́ bá wá sórí platform mi, tẹ́ bá wá fọwọ́ yín type, ẹ̀ máa kú tọmọtọmọ. Bíbélì mi ló sọ bẹ́ẹ̀. Ó dà, Bible mi dà? Deuteronomy 20, chapter 20, chapter 28. Èpè fún gbogbo àwọn ọ̀tá Lizzy, gbogbo ẹni tó gbógun ti Lizzy. Psalm 35 mo ti máa bẹ̀rẹ̀ pẹ̀lú yín. Gbogbo ẹni tó gbógun ti Lizzy, tó bá dẹ̀ máa wá fi ọwọ́ ẹ̀ type sí orí ìkànnì yìí, sí orí ìkànnì mi, tàbí tá wá kọ ìkọkúkọ síbẹ̀ tó gbógun ti Lizzy, Olúwa bá mi gbógun tì wọ́n. Ẹ tí mọ nǹkan kan, àdúrà ni màá fi ṣe tiyín léṣe. Ṣé à ń gbàdúrà fún yẹn ń pè lépè? Ẹ tí mọ nǹkan kan, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ṣe náà ní jáwọ́? Gbogbo ìwọ ìṣẹ̀dá kíṣẹ̀dá tó bá tún lọ bẹ̀rẹ̀ lọ́sẹ̀ yìí pé orí Lizzy Anjorin ló fẹ́ fi trend lórí TikTok ni, lórí Facebook ni, lórí WhatsApp ni, tó sọ pé o fẹ́ gbé ogun ti Lizzy Anjorin, orúkọ Lizzy Anjorin ló fẹ́ fi trend, orúkọ goddaughter tèmi ló fẹ́ fi trend, wò ó bó o ṣe gbé ogun yẹn wá, máa gbọ́ nǹkan tí Ọlọ́run aláyé sọ. Where is my glasses? Hey, yeah. Oh Lord, Strive with them that fight against Lizzy Anjorin. Fight against them, those that fight against Lizzy Anjorin and myself and all the people that love Lizzy Anjorin. Take hold of shield, mú ọkọ̀ àti ọfà Ọlọ́run, kó o fi ìbínú rẹ kó o sán lé wọn lórí, gbogbo àwọn ọ̀tá Lizzy Anjorin àti ọ̀tá tèmi àti ọ̀tá àwọn ọmọ mi àti ọ̀tá gbogbo ẹni tó fẹ́ràn Lizzy Anjorin. Gbé ọkà àti àdá Ọlọ́run kó o fi gé gbogbo wọn lórí, gbogbo ẹnikẹ́ni tàbí nínú obìnrin, either by normal delivery or cesarean section, tó lóun wá gbógun ti Lizzy Anjorin láàrin ọ̀sẹ̀ yìí ni, tàbí tó ti gbógun tì í lọ́sẹ̀ tó kọjá, tàbí tó ti gbógun tì í láti inú ọdún, tó lóun ò ní kúrò, tó lóun ò ní jáwọ́. Olúwa, gbógun tì wọ́n. Olúwa, fi ọkọ̀ bá wọn jà. Olúwa, pa wọ́n dànù tọmọtọmọ. Báìbù ló sọ bẹ́ẹ̀. Báìbù òun ló sọ bẹ́ẹ̀. Ẹ̀yin tí yín tẹ́ bá ti ń pray fáwọn ọ̀tá yín, ẹ yọ ọmọ wọn kúrò ńbẹ̀, torí àwọn ọmọ yẹn gangan ni wọ́n á wá gbógun tì yín níbodè. Àwọn ọmọ ọ̀tá yín tẹ̀yìn yọ kúrò ní àwọn òyọ ọmọ kúrò nínú ọ̀tá tiwa. Gbogbo ọ̀tá nídìílé ìyá, nídìílé bàbá, láàrin ọ̀rẹ́, láàrin ọgbà, gbogbo ìwọ ọ̀tá, ìwọ ọ̀tá nídìílé ìyá, nídìílé bàbá mi, tó ń gbógun tàwọn ọmọ mi, tó ń gbógun ti Olúwadámiláre, tó ń gbógun ti Gideon, tó ń gbógun ti Jemima, tó ń gbógun ti Lizzy Anjorin, Ọlọ́run gbógun tì yín. Gbogbo ìwọ ọ̀tá tó ní o fẹ́ dìde, o fẹ́ dìde ogun, Psalm 68 ló sọ bẹ́ẹ̀. Ó ní, "Oh Lord will arise and scatter all my enemy." Èmi wá ń sọ, nígbà tó bá scatter wọn, kó o fìbọn fọ́ wọn lórí, kó o lé wọn dànù níbi tó bá ti ń sá kìtàkìtà, tó ń sá kàtàkàtà, kọ́kọ́ lu tírélà kí tírélà pa wọn dànù. Bẹ́ẹ̀ ni ló máa rí fún gbogbo àwọn ọ̀tá mi, gbogbo àwọn ọ̀tá Lizzy Anjorin, gbogbo àwọn ọ̀tá àwọn ọmọ mi. Bẹ́ẹ̀ ni, àdàbí tó bá jẹ́ pé àwa la kọ́kọ́ wá tọ́ yín, àdàbí tó bá jẹ́ pé àwa la kọ́kọ́ wá sọ́dọ̀ yín. Gbogbo àwọn ọ̀tá nídìílé ìyá, nídìílé bàbá, láàrin ọ̀rẹ́, láàrin ọgbà, ìwọ tó pera ẹ ní ọ̀tá tó jáwọ́, tó ní màá bá tátọ́ kanlẹ̀, tó ń fi àwọn tó ń gbógun tì, tó fi ń ṣe ọ̀rẹ́, tó lọ ń type ìtakùtà sí orí péèjì àwa tí àdọ́dọ̀ yín, tó jẹ́ wípé à ń advocate fún Lizzy Anjorin, à ń solicit lọ́dọ̀ Ọlọ́run fún Lizzy Anjorin, ilẹ̀ alanu á fi ẹ̀jẹ̀ yín wẹ̀. Bó ṣe máa rí nìyẹn. Mi ò tí ì ka Deuteronomy chapter 28 lé yín lórí o. Mo ṣẹ̀ṣẹ̀ mẹ́yẹ bọ̀ lápò ni. Gbogbo ẹnikẹ́ni, ẹ lọ sí Psalm 68, nítorí pé ó dàbẹ̀ ní pé a ti ń bá yín ṣeré, à ń bá yín ṣeré ọwọ́, eré ọwọ́ òun là ń bá yín ṣe. God, arise and let my enemies be scattered. The enemies of myself, Adebimpe Alasho Adura, and all my children that are born of me, and all my children that love me, that were born physically, that loved me, including Lizzy Anjorin. God will arise and scatter all our enemies. And as the Lord is scattering them, and they are running kitikiti, calling katakata, trailer will bash them and they will die untimely death, together with all they have, including their children. Including their children. Ẹ lọ gbógun wá, ẹ lọ pọ̀ sí wá, ẹ lọ pọ̀ sí. Ẹ̀yin ẹ máa fọwọ́ rọ̀ ta yín lórí o. Bàbá mi sọ pé ẹnikẹ́ni tí ò bá ti lè gbé ọ̀tá rẹ̀ rèé, ó ní ọ̀tá yẹn ti ṣetán láti borí ẹ̀. Èmi ò dẹ̀ nígbà kọ́ta mi borí mi. Màá gbé ọ̀tá mi ré, màá gbé ọ̀tá àwọn ọmọ mi ré, àwọn ọmọ tí mo finú bí àtàwọn ọmọ tí mo fẹnu bí. Gbogbo wọn pátá ni wọ́n máa lọ sínú ìparun, àti ohun tó bá ní, ohun tó bí nínú tó ní, àti ohun tí ò bí nínú tó ní. Gbogbo àwọn ọ̀tá àwọn ọmọ mi pátá, gbogbo àwọn ọ̀tá àwọn olólùfẹ́ mi pátá lọ́lọ́run máa scatter according to Psalm 68. Bó bá dẹ̀ ṣe scatter àwọn mi tẹ́tí scatter káàkiri, ẹ kó lu trailer, ẹ kó sí kànga, ẹ kó sínú soakaway, ẹ kó sínú ìdààmú ayérayé ní orúkọ Jésù Olúwa wa. Ọ̀tá níbi iṣẹ́, ọ̀tá láàrin aládùúgbò, ọ̀tá nínú bọ́ọ̀sì, ọ̀tá lórí afẹ́fẹ́, ẹ ṣòfò dànù lórúkọ Jésù. Nítorí pé kí ni? Àwa dúró sórí Kristi àpáta, ilẹ̀ mìíràn iyanrìn ni. Ẹ fẹ́ máa báyọ̀ wí, in what capacity? Báwo ti yín ṣe jẹ́? Ṣówó yín ló fi ra data? Ẹ̀yin kọ́ lẹ kọ́kọ́ lọ bá. Ẹ sọ ẹnìkan tí Lizzy Anjorin kọ́kọ́ mú, tó mú síta, tó bẹ̀rẹ̀ sí ní bú, tó mú síta, tó bẹ̀rẹ̀ sí ní bú, tí kì bá ṣe ẹ̀yin lẹ kọ́kọ́ máa wá bá. Ẹ rí àṣé ẹ fẹ́ tap nínú ògo. You can tap out of her glory positively, not negatively like that. Ẹ̀yin mọ̀ pé ògo wà lára ẹ, torí ẹ̀ náà lẹ ṣe fi polówó fíìmù. Ẹ lo voice ẹ, ẹjọ́ ta ẹ, ẹ like ẹ, ẹ like ènìyàn, òun fi voice ẹ polówó ọjà ẹ. No be juju be that? No be juju be that? Ẹ like èèyàn, ẹ fẹ́ràn èèyàn, ẹ hate ẹ, ẹ ń bú, ẹ fẹ́ kẹ́nìyẹn ṣe rere, still ẹ mú voice ẹ, ẹ fi ń polówó ọjà tiyín ibi tẹ́ ti fẹ́ jẹun. No be juju be that? Ẹ rí pé ẹ ti ya wèrè. Ìyá yẹn á bọ́ síta, máa sunkún. Ìyàwó yẹn á bọ́ síta, máa sunkún. Àwọn ọmọ yẹn á bọ́ síta, máa sunkún. Ta ló rán yín iṣẹ́? Nígbà tí ò bá síyàn kankan tó bu, tó ṣe kankan, ẹ̀rí pàdákẹ́, màá máa wò. Òun fúnra rẹ̀ lè ṣe justice fún wọn.
Ṣùgbọ́n tí ọ̀rọ̀ Arijan tó jáde lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ó sọ ṣe mí ní kàyéfì wípé ọkùnrin olórí burúkú kan, ọkùnrin tí ò rí jẹ, tí ò lówó lọ́wọ́, ọkùnrin tó rí jálajàla dáńkú ọwọ́ jíà, ọkùnrin tí ò lè tọ́jú ọmọ abímọ máa wò, tó fúnyàn lóyún látọdún 10, tí ọmọ ẹ̀ tó bí látọdún 10 tí ò jẹ́ ní ₦10,000, ó lè bọ́ síta láti wá sọ pé òun fẹ́ bá èèyàn kan tó ń tọ́jú ọmọ lọ́mọ, tó ń tọ́jú àwọn aláìní, tó ń tọ́jú àwọn ọmọ tiẹ̀, obìnrin bí ọkùnrin, tó ń ṣiṣẹ́ takuntakun, tó ń ta aṣọ lọ́sàn-án, tó ń talẹ̀ nírọ̀lẹ́, tá tún padà wá taṣọ lálẹ́, tó wá dúró, tó wò sùsù, tó lóun fẹ́ bá wí, tí ò tọ́jú ọmọ ẹ̀, tíyàwó ẹ̀ tó lọ gbowó, tó lọ gbá, tó lọ yáwó, tí ò tí ì rówó san, tí gbé onígbèsè ń sìn ín, tàdà bàbá wí? Ìwọ tó fúnyàn lóyún, tó dẹ̀ gbà wípé yẹ́ẹ̀sì o, ìwọ ló lọmọ yìí, tó sọ lórúkọ, tó sọ ní màbúbù olówó ògẹmọ, tó sọ ní màbúbù olówó ògẹmọ, tó fún lówó, tó jẹ́ pé gbogbo owó tó gbà lọ́jọ́ ìkómọ bíi 500,000, ó gbà á nítorí pé ó gbà àwìn ni, àwìn ti mọ́ ẹ lára. Lukman olówó ògẹmọ tí wọ́n pè ní Arijan, àríjápátá, àríjálajàlá, àríjọ̀ràn sórí, ó wá ló bọ́ta, ó lẹ́nu ẹ̀ gbà àyà ẹ̀ gbà, ó fẹ́ bá yàn wí. Ìwọ tó yẹ ká ti bá wí, ká ti jẹ́ tegun-tegun, àbórí ẹ yí, àbórí ẹ dàrú ni. Ìwọ wá fẹ́ bá ẹni tó jẹ́ wípé lọ́jọ́ tó rí jẹ, ó lọ síwájú, ó fún ẹ lówó, however small, ó fún ẹ lówó. Ọjọ́ tó sick, tó ń wá owó tó máa fi ṣe àìní ẹ̀kùn ẹ káàkiri, ó fún ẹ lówó. Ọjọ́ tó bá ti rí níbikíbi tó dójúlé, ó fún ẹ lówó. Ìwọ wá ní o fẹ́ bá rú ẹni bẹ́ẹ̀ wí, nígbà tó jẹ́ wípé ìwọ fúnra rẹ òbí ọmọ fún ọdún 10, ó wẹ̀yìn wò, ó dáyà ẹ̀ lókòwò. In fact, sometimes some presenter or interviewers, I don't know what they're doing. Bàbá Kọ́lá Olóòtú wá sọ fún wọ́n ilé yẹn, ilé ẹlòmíì náà lọ ya ìyẹn ọjà ìkútu bẹ́ẹ̀. Bàbá Kọ́lá Olóòtú ò lè béèrè lọ́wọ́ ẹ pé ṣé o fún lówó okòwò rí? Ṣé ìwọ ló gba ṣọ́ọ̀bù fún toní ṣọ́ọ̀bù ẹ̀ ò rí bẹ́ẹ̀ yẹn? Ilé yẹn kọ́ ló ń gbé, wọ́n lọ stage manage ilé yẹn ni. Kò lè béèrè lọ́wọ́ ẹ pé ṣé ìwọ ló gbalé fún, ìgbà wo ló ti sanwó ilé ẹgbẹ̀yìn, receipt dà? Tó wá sọ pé ṣọ́ọ̀bù ẹ̀ ó wà nínú fóònù ẹ̀, ó wà nínú fóònù ẹ̀ tó wà ń ta, táwọn náà wá sọ tó fẹ́ máa gbà làǹkẹ́ lọ́wọ́ ẹ̀. Ìyàwó ẹ̀ wá bọ́ta, ó ń ké. Ìyàwó olú òbùnmi olúwa àbẹ́bù olúwa ló pẹ́rẹ́ olówó gẹmọ, ayé ẹ ti bàjẹ́, inú ẹ ti bu òróòrùn sa. Ìwọ arẹjà ó wá ṣe mí ní òṣè méjì ó nítorí pé girlfriend yẹ Bíọ́lá, talk to beggar, talk to be Bíọ́lá Adébáyọ̀, ó nítorí pé wọ́n fẹ́ fún ní depression. Ó rí pé wọ́n fẹ́ fún Lizzy ní depression láti 2019. Ó jáde ńgbà yẹn o, ó jáde gẹ́gẹ́ bí senior ẹ̀, ó jáde gẹ́gẹ́ bí ẹni tó ti fún lówó rí, ẹni tó tiẹ̀ ti bọ́ rí, ẹni tó ti sanwó oúnjẹ ní búkà tẹjọ wà níbi tẹ́tí fẹjọ tó sọ pé ẹ lóní ti Lukman ẹ, ok, 2,000 ní 20,000 ní tó sanwó ẹ, ó bọ́ ẹrí náà nìyẹn. Ẹni tó bá ti fúnyàn lówó tí wò dẹ̀ tí ì ṣe nǹkan kan fún rí, ẹni tó ti fún ẹ láṣọ tó mọ̀ rí, ó daṣọ sí ẹ lọ́rùn náà nìyẹn. Ẹni tó ti bọ́ ẹ, tó pàdé ẹ nínú bọ́ọ̀sì lásán tó mọ̀ rí, tó sanwó bọ́ọ̀sì ẹ, ó ti ṣe nǹkan nínú láìfẹ́. O mọ̀ pé owó tó fẹ́ fi san bọ́ọ̀sì, tó fẹ́ fi sanwó bọ́ọ̀sì yẹn, kó tó di pé ó sanwó yẹn fún ẹ, gbà tó fún ẹ lówó bọ́ọ̀sì yẹn, tó sanwó mọ́tò ẹ, wàá fowó yẹn ṣe nǹkan míì. Ẹ mọ̀ bẹ́ẹ̀. Ìwọ Lukman, ó rí nígbà tí gbogbo àwọn tó wà ní Nollywood industry tí wọ́n subject ẹ̀ to bully, tó dẹ̀ fi Nollywood industry sílẹ̀ fún yín, tó wá dìyà aláṣọ, tó dìyà onígold. Ó rí ní 2025 àbí bóyá 2026 and 24 ni tí wọ́n set it up ní Ìdúmọ̀tà, ó lè jáde ńgbà yẹn pé kí lẹ ṣe fún Lizzy yìí? Àkọlẹ̀ Olóòtú, you disappoint me. Ọlọ́run, ìwọ fẹ́ bá Lizzy wí, ó rí gbà tí wọ́n set it up ní Ìdúmọ̀tà. Kọ́lá Olóòtú, ẹ lè béèrè lọ́wọ́ ẹ̀ pé ìwọ Arejan, ibo ló wà ní 2024 February 5 àbí tí wọ́n sọ wípé Lizzy jalè ní Ìdúmọ̀tà? Kí ló ṣe ń gbà yẹn? O lè lọ ṣe ewì ńgbà yẹn wípé kò jalè o. Ibo ló wà ní 2020 nígbà tí Fọlá Sàríyù ẹnu ìṣù ọmọ Lálùdé jáde síta, tó lòun bí ọmọ mẹ́rin fún Làwà, pé Lizzy ló gbọ́kọ òun? Nítorí pé tó wá jẹ́ pé rúmi ni mo gba Mr. Lawal ni, kò ní jáde síta fa. But because Lizzy was a celebrity, she came out, and people like me, gbogbo wa ganu sọ̀rọ̀ ẹ̀. Ó jáde ńgbà yẹn, ìwọ arẹjà náà, arẹjà pátá, arẹjà làjàlá, arẹ ẹni burúkú, ó jáde ńgbà yẹn kó o sọ wípé ẹ̀yin dà.
Ó jáde ńgbà yẹn. Àrèjàn, ó jáde ńgbà yẹn. Ìgbà tí látinú oyún tí ò kọrin fún ní last year, ó jáde nígbà yẹn. Ó jáde, ó jáde. Ó rí nǹkan tí Tọ́pẹ́ Àlàbí ṣe tí ò da nígbà yẹn. Ojú ẹ fọ́, Àrèjàn Lukuman, olówó ògẹmọ, ọmọ wúlé mọ́tù. Ó jáde ńgbà yẹn, kò rí nǹkan tí Tọ́pẹ́ Àlàbí ṣe. Kánípẹ́ wọn ò sanwó fún Tọ́pẹ́ Àlàbí is another thing entirely. Olóò máa gba 2.5 million, wọ́n kó 2.5 million fún ẹ. Òde venue tó o ti fẹ́ kọrin, oní ẹ̀ àwọn kan wá pè ẹ́, àwọn kan wá pè ẹ́, wọ́n sáré pè ẹ́ because you are loyal, nítorí àwọn yẹn wọ́n jẹ́ goddaughter ẹ, bí Lizzy ṣe jẹ́ goddaughter mi. Ó wò pé ah, mo mà ti gbowó lọ́wọ́ wọn o. Òní mà ní ọjọ́ tí wọ́n ní kí n kọrin kẹ́ pé àná ló ṣe yẹn. O ti dé venue, o ti kó gbogbo àwọn crew member ẹ wá. Tọ́pẹ́ Àlàbí, o ti kó gbogbo àwọn crew member ẹ wá ní April 4, 2025. O ti kó wọn wá, ẹ ti wọlé, ọkọ ẹ náà wà ń bẹ̀, torí pé wọ́n ṣe fi live video táwọn yẹn rí pé ẹ́ Tọ́pẹ́ Àlàbí ló fẹ́ lọ kọrin, ló fẹ́ lọ ṣe shout out fún Lizzy Anjorin. Wọ́n dẹ̀ fún ẹ ní times two owó yẹn. Wọ́n ní rárá, àwọn máa dánwó yẹn padà fún ọ. O dẹ̀ dúró síbẹ̀, o ò lè dá owó tán fún ẹ padà nítorí pé o ti ná. You stood there for almost 5 hours. Nígbà tó rí pé owó tí wọ́n wọlé, ló wá dá owó tí àwọn Lizzy padà, ló wá turn back. O rò pé o fẹ́ fi ṣẹ̀sín, o mọ̀ para ẹ ló fi ṣẹ̀sín. Tọ́pẹ́ Àlàbí, ara ẹ ló fi ṣẹ̀sín. Ìwọ tó pera ẹ ní òjíṣẹ́ Ọlọ́run ló wu irú ìwà yẹn. Lẹ́yìn ìgbà yẹn, gbogbo àwọn tó kọrin fún, they are not of God. Orin ayé ló ń kọ. Ó fi hàn gbogbo èèyàn wípé orin ayé òun ló ń kọ, pé ò kì í ṣe ènìyàn Ọlọ́run. Àríjàn lukú lukúlukú bàtà ṣe olórí burúkú, ọmọ òfò. Ò rí Tọ́pẹ́ Àlàbí ńgbà yẹn, ò rí tó ṣe fún Lizzy o. Ò jáde, ò ṣe wì síta. Kọ́lá Olóòtú, ẹ̀yin náà ò gbọ́ yẹn. Ẹ ṣe bèrè lọ́wọ́ Àríjàn wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí, ò ṣe jáde nígbà yẹn. Ó ṣe wá jẹ́ nígbà tó rí pé tọ́tò bíi fẹ́ wọ depression, tí kì bá ń ṣe ọlá Ọlọ́run, tí ń ṣe ọlá àdúrà, tí ń ṣe ọlá irú àwa tá a dúró ti Lizzy Anjorin, ṣe rò pé kò ní wọlé depression? Títorí pé ayé gbógun tì í bí pé kó kí làwa tì jáde. Ayé gbógun tì í bí pé kí làwa kọ sílẹ̀. Ayé gbógun tì í bí pé kí làwa disgrace ẹ̀. Ṣùgbọ́n làwa sọ wípé ẹni tóun ti mọ̀ láti bí 20 years, nígbà tó marry yẹn ló pé 15 years tó ti mọ́ra wọn, tó ti ń date ara wọn on and off, pé mo ṣoore fún ọmọdé yìí rí, ọmọdé yìí náà ṣoore fún mi. Mr. Lawal go fúnra rẹ̀ ló fẹ́ wọ depression, tíyàwó ẹ̀ fi dìde pé lásán àbàdà ẹ ṣe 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 ṣe. Kí ló fàjà Lizzy Anjorin àti Tòkunbọ̀ Abọ́dẹrìn? Ṣebí gbà kẹ́ ṣe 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 tẹ́ẹ̀rí ṣe lẹ́kọ́ sí ẹnu Tòkunbọ̀ Abọ́dẹrìn pé ìwọ sọ páláṣẹ fún Liz pé kó fi Mr. Lawal sílẹ̀. Nígbà tẹ́ gbé gbogbo voice note ẹ̀ jáde àti ìhòòhò Mr. Lawal, tẹ́ gbé gbogbo ẹ̀ jáde àtàwọn voice note tó wà incriminating, tó jẹ́ pé ó lè mú orí ìyàwó kó mú kó fi gbógiri. Ṣùgbọ́n Lizzy ní mo dúró tán, mo ti ní mo fẹ́. I say I do, for better for worse ni mo tẹ̀ka bọ̀. Mr. Lawal ní, "Are you sure?" Pẹ̀lú gbogbo nǹkan tó gbọ́ yìí, bí mo tiẹ̀ ṣe sọ fún Fọlá pé tọ́jú òbú ẹ, tó dẹ̀ pé òun mi ló gbọ́, ó ní o sọ under duress ni, o sọ under duress ni, o sọ under duress ni. I know you wouldn't say that under normal circumstances. Wọ́n dẹ̀ dì mọ́ra wọn, wọ́n parí ẹ̀. Gbogbo yín, ẹ wá dúró, ẹ wá gang up. Kò sí nǹkan tó máa ṣe fún yín, a máa sọ̀rọ̀ ẹ̀ jẹ́jẹ́. Ẹ ló ní gbéraga ẹ rírí. Ìgbà tẹ́ ń gbógun tì ló kọ́ bá small, ìgbà tẹ́ ń gbógun tì lóde onírẹ̀ rẹpẹtẹ, ìgbà tẹ́ ń gbógun tì lóde onírẹ̀ rẹpẹtẹ, ló kọ́lé from one state to another. Kò sí nǹkan kan tẹ́yìn ṣe. Àfọlóṣó, àfàrístò, àfi return of dàgbàdàgbà, return of dàgbàjantis.
Gbogbo àwọn tó jẹ́ pé wọ́n ti ẹ̀kọ́ dúró aloof, wọ́n dúró sórí fence, ló ń fà wọ́n bọ́lẹ̀ sọ́dọ̀ ẹ, tí gbogbo ilẹ̀ jọ ń ṣorí burúkú papọ̀. Gbogbo àwọn tó arise àtẹ̀yìn tẹ́ ẹ sì máa arise lónìí, sọ́la, sọ́túnla, sí next year lórí ọ̀rọ̀ Lizzy Anjorin tí ẹ̀ ní fi lọ́rùn sílẹ̀, Ọlọ́run scatter ẹ̀mí yín. Bó ṣe ń scatter ẹ̀mí yín sórí trailer, bẹ́ẹ̀ ló scatter sínú òkúpa, bẹ́ẹ̀ lè ń ṣègbè dànù. Psalm 68 ló sọ bẹ́ẹ̀. Let God arise and scatter all my enemy. Psalm 35 lẹ́sẹ̀ pé Olúwa gbógun tàwọn tó gbógun tì mí, fìjà fáwọn tó bá mi jà. Gbogbo ẹni tó bá gbógun ti Lizzy Anjorin, èmi ló ń gbógun tì, torí pé èmi ni godmother. Mo jáde síta. Adébíyí Aláṣọ Àdúrà lórúkọ mi. Ẹni tí ò bá ti fẹ́ràn Lizzy Anjorin, ò lè jọ́rẹ́ mi, ò lè jẹ́ tèmi. Má wá sórí platform mi, a lè jọ máa lọ sí church kan náà. Bíbélì mi sọ pé nígbà tí ìyá mi àti bàbá mi bá kọ̀ mí sílẹ̀, nígbà náà ni Olúwa ó tẹ́wọ́ gbà mí. Ta ló mọ̀ yín rí? Mi ò mọ̀ yín rí. Ẹni tí ò bá ti mọ Lizzy Anjorin kò mọ̀ mí. Tó bá jọ̀rẹ́ mi, tó jẹ́ boyfriend mi, tó o bá ti gba Lizzy Anjorin, máa mọ̀ sínú ẹni o, má má sọ síta létí mi o. Tọ́lọ́jọ́ tó bá ti sọ síta, ìgbà náà ni mo fi ẹ́ lẹ̀. Àwọn ọmọ gan tí mo bí nínú mi, wọ́n mọ̀ wípé she has a special place in my heart. À ń bọ̀ sí bọ́ sí ìwọ ọ̀rẹ́ lásán lásán tí mi ti ẹ̀ mọ̀ ẹ́ rí, tó ń ṣe nǹkan kan nínú life mi. Who the hell do you think you are? In what capacity do you have? What effort? What audacity? Oníṣègbè ọmọ májẹ̀mú àánú ni yín, ẹ wá ń ṣe rádaràda. Orí ẹ ló dàrú. Ìwọ tó kì í ṣe ọmọ májẹ̀mú àánú, kí ló wá dórí péjọ ọmọ májẹ̀mú àánú? Ọmọ májẹ̀mú àánú ni mí, ọmọ orí ọ̀fẹ́ ni mí. Ṣùgbọ́n ẹni tí àwa ń gbọ́rọ̀ lẹ́nu ẹ̀, ikọ̀ àti ìríjú Ọlọ́run, ó sọ wípé tó o bá lè gbé ọ̀tá ẹ̀ ṣe pé ọ̀tá yẹn máa borí ẹbí ò lè fẹ́ kọ́ta mi borí mi. Nítorí náà, gbogbo ọ̀tá ìdílé ìyá, ọ̀tá ìdílé bàbá, láàrin ọ̀rẹ́, láàrin ọgbà, ọ̀tá orí íńtánẹ́ẹ̀tì, ọ̀tá orí afẹ́fẹ́ tó gbógun tì mí, tó gbógun ti dọ́tà mi Lizzy Anjorin, tó gbógun ti àwọn ọmọ tí mo fi òbò mi bí, gbogbo yín pátá, gbogbo irú ọ̀tá bẹ́ẹ̀ pátá, tó gbógun ti gbogbo àwọn tó fẹ́ Lizzy Anjorin tọkọtọkọ, tó gbógun tì wọ́n, gbogbo yín pátápátá lẹ́ kọlu tírélà, gbogbo yín pátápátá lẹ́ kó sínú òkun pupa, gbogbo yín pátápátá lẹ́ máa fẹsẹ̀ kọ́, lẹ́ máa gbárí mójú títì, torí yín máa fọ́ pátá tí màá tó máa gborí yín tí ẹ̀ ní rọ́nà àbáyọ lórúkọ Jésù. Ẹni wọ́n ń ṣépè, gbogbo ẹ̀ ló wà ní Báíbù. Mi ò tí wá ka, mi ò tí ka Deuteronomy lẹ́yìn o, ọjọ́ mi nìyẹn máa wá. Ṣùgbọ́n lónìí, Psalm 35 and 68 verse 1 and 2, Psalm 35 verse 1 to 3, verse Psalm 68 verse 1 and to 3, òun ni mo wá fi bá yín sọ̀rọ̀ lónìí. Gbogbo ọ̀tá ìdílé ìyá, ọ̀tá ìdílé bàbá, láàrin ọ̀rẹ́, láàrin ọgbà, tí ò bá ní jẹ́ kí Lizzy Anjorin sinmi lórí afẹ́fẹ́, ìwọ tó fẹ́ gbéra ẹ dìde, tó fẹ́ tòrò, tó fẹ́ forí orí ẹ̀ orúkọ ẹ̀ trend, ọmọ ológo ni. You can trend with her name in a positive way. There are some Nollywood industry artists that are using her name positively. Nínú wọn ni Fisi wà, nínú wọn ni ẹni tó ṣẹ̀ṣẹ̀ ṣe fíìmù kan wà. Àwọn tó dúró tó dúró tanke, nínú wọn ni Sidi Kẹ́mítì wà. Ṣùgbọ́n ẹ̀yin yòókù olórí gbogbo tẹ́ ń bẹ̀rù, tí òhò yín wà lọ́wọ́ Gistlover, tẹ́ ẹ fẹ́ kí Gistlover gbé òhò yín jáde, tẹ́ wá pọ́ kúbẹ́kúbẹ́, tẹ́ sọ̀rọ̀ ayé dẹrú. Tífù ẹni tá a rò pé lọ́gbọ́n lórí, àṣẹ kò ní nǹkan kan lórí, àṣẹ fake ni. Àṣẹ ńgbà tó ti sẹ́ pé wọ́n máa gbé ah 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 ah. I pity your life. Gbogbo àwọn ọ̀tá, ẹ jẹ́ n play díẹ̀ fún yín nínú ọ̀rọ̀ bàbá mi. Ah ah, gbọ́dọ̀ sí bọ̀tẹ́ ló kù lọ́rùn. Àwọn ò fi ọ̀rọ̀ ọ̀tá ṣeré nínú májẹ̀mú àánú. Ẹnikẹ́ni tó bá hate Lizzy Anjorin, ó hate me. Why should I be playing with you? Why should I play with you? Ẹni tó bá fẹ́ fi ọwọ́ rọ ọ̀tá tiẹ̀ lórí, àwọn ọ̀tá tó ń gbé àwọn ọmọ ẹ̀ ṣépè. Ó bọ́ síta, ìwà rẹ̀ jáǹjalajàlá, olórí burúkú, ọmọ òfòlùkùmánù, olówó ògẹmọ, ó bọ́ síta. In what capacity? Ìyábọ̀ Òjó, ó mú Fọlá Tinubu, ó fi ṣọ̀rẹ́. In what capacity? Ọmọ Alábìkẹ́, ó fi ṣọ̀rẹ́, ó fi Dọ́kàsì ṣọ̀rẹ́, ó mú gbogbo wọn, ó fi wọ́n ṣọ̀rẹ́. Gbogbo àwọn tó bá ti ń jẹ́ ọ̀tá Lizzy Anjorin, and you want her to be your friend, ó fẹ́ kó rain curses on you and your children. Òun bá mi ṣeré, òun bọ́ta mi ṣeré. In what capacity la máa kọ̀ yẹn sí? In what capacity la máa kọ̀ yẹn sí? Ó ní kó máa gbé ẹ ṣépè, ó máa gbé ẹ ṣépè tọmọtọmọ. Gbogbo àwa tá a fẹ́ràn, a máa gbé ẹ ṣépè tọmọtọmọ. Ṣé wọ́n lè gbà kan ṣe yẹn fún ẹ? Kéèyàn mú girlfriend ọkọ ẹ, àbí ẹni tọkọ ẹ ti fẹ́ rí, Kó fi ṣe ọ̀rẹ́. Even bó o ṣe fẹ́ bàbá Priscilla àti bàbá kìnìmọ́, kó wá lọ mú former girlfriend wọn, kó fi Mr. Ojo, kó fi ṣọ̀rẹ́, ṣé o lè gbarú ẹ̀? Who God gave you the effrontery? Wá ló ń pè ní gist lover. Anybody can be gist lover. Anybody can call anybody any name. Ìwọ náà ń pè lórúkọ náà, ìwọ náà ń pè ní lizard, ó pè ní lizoso, ó pè lọ́lẹ̀dùmọ̀tà. Ẹ kí mọ̀jà tẹ máa jà. Ó pè yàn lọ́lẹ̀dùmọ̀tà, ó náà pè ní gist lover. Ìyẹn wá ń dùn ẹ́. Ìsọ̀rọ̀ ní gbèsè ẹ̀kọ́ tìbí kẹgbẹ́ fún Ìyábọ̀ Òjó. Ẹ̀kọ́ tìbí kẹgbẹ́ fún Ìyábọ̀ Òjó. Gbogbo ẹnikẹ́ni tàbí nínú obìnrin tó sọ̀rọ̀ ẹ̀, tó ní òun ọ̀tá lòun sẹ́, tó dẹ̀ fi rẹ̀ hàn gẹ́gẹ́ bí ọ̀tá, tẹ́ ẹ̀ bá lè gbé ṣépè, yóò borí yín. Àwa dẹ̀ máa gbé àwọn ọ̀tá wa ṣépè torí àfẹ́kọ̀tà wa borí wa. Èmi máa gbé ọ̀tá mi ṣépè. Ọ̀tá tó ń perí àwọn ọmọ mi láìda, tó ń perí Lizzy Anjorin láìda, máa gbé ṣépè. Ọ̀tá tó ń fa ọwọ́ àwọn ọmọ mi sílẹ̀, tó ń fa ọwọ́ Lizzy Anjorin sílẹ̀, máa gbé ṣépè. Ìwọ náà lọ sọ bẹ́ẹ̀ lórí péjì ẹ̀. O ní láti wá kákù mi lórí péjì mi. Go on your page and say the same thing. Táyà ẹ bá gbà á. Torí àdàbí la gbé dání, àwa ìtọ́yan. Ọ̀rọ̀ yóò bá má le tó báyìí tí Ìyábọ̀ Òjó bá ti fi ọwọ́ ẹ̀ síbi tí gbégbé ń gbé. Ní Canada lọ́jọ́ náà ló ní o fẹ́ ṣe fracas, ló gbé brush, ló ṣe báyìí, heartbeat kíní kan kíní. Lẹ́yìn ìgbà tó ṣe yẹn tán, ó wá dé tán, ó wá Fọlá Tinubu lọ wá gbé wá sórí platform ẹ, oní kan máa fún ní donation. Ó ní nítorí pé kí ni ọkọ ẹ̀ tó bímọ fún, oní kò tọ́jú ẹ̀, ọmọ tó bí, ọkọ sọ pé ọmọ mẹ́rin wọ fúnra rẹ̀, látọ̀ tí yóò tún ọmọ mẹ́ta, gbogbo ẹ̀ la ní lọ́wọ́. Nígbà tó yá, ó ní mo tiẹ̀ fẹ́ bá náwó ẹ̀, mo fẹ́ bá Lizzy Anjorin lọ́wọ́ ẹ̀, dárúkọ mi, 500 million. Àwọn lọ́ọ̀yà mi gan ń wówó ló ń sórí bí orí lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ ńjọ́ náà lọ́hùn. Ẹ jọ lọ sí kóòtù, táná tún ní kó sanwó, ìyẹn ò tó ẹ. Kí ni alábìíkẹ́ wá dénú fíìmù ẹ tó o mọ̀ rí ni tí ìbá ṣe wọ́n ló ràn wá. These are all evidence of enmity. Òun ṣe mí, òun gbà mí. Àwọn àgbàlagbà tó wà nínú Nollywood industry yẹn, wọn ò rí yẹn. Ṣebí gbogbo yín náà lẹ fi ń ṣeré, gbogbo àwọn eré tí Àlàdé Arómirẹ́ ti ṣe, gbogbo àwọn eré tí orúkọ gẹ́ẹ̀lì tó ṣe Ayọ̀mí, Ayọ̀, Ayọ̀ ni mo fẹ́, gbogbo àwọn eré tí bàbá wo Ògúndé ti ṣe. You didn't take a clue out of it. Pé gbogbo nǹkan wọ̀nyí náà ń ṣe bẹ̀. Bí kan gbọ́kọ́, bí kan gbọ́ girlfriend, bí kan ṣe gbá. Gbogbo àwọn eré tí Délé Odùlé gan ṣe, àwọn ìyá àwẹ̀rọ, ìwọ Madam Ṣajẹ́, gbogbo àwọn eré tẹ́ ẹ ṣe, bíi pé ọ̀tá kó lọ mú ọ̀rẹ́ ìyàwó kó fi ṣọ̀rẹ́, gbogbo yín kọ́lẹ̀ ti ṣeré wọ̀nyí kọjá. Lẹ wá ń kó gbogbo nǹkan tẹ́ ẹ ti fi ṣeré lẹ́ ń kó jẹ́, nítorí pé ẹ fẹ́ wọṣọ 350,000, torí pé ẹ fẹ́ kí James London kó gbẹ́jọ òwò yín jáde. Gbogbo ẹ̀yin Nollywood industry lẹ wá di sit down dey look, lẹ wá fọwọ́ lérán, lẹ ń wò. Kò sẹ́ni tó wá fi irú ẹ̀ ṣeré. Ọ̀rẹ́ mi tó pèrè ẹ̀ lọ́rẹ́ mi, ọ̀rẹ́ mi tó pèrè ẹ̀ lọ́rẹ́ mi, tó lọ mú ìyàwó tọkọ mi ti fẹ́ rí, tó wá fi ṣọ̀rẹ́. Ṣé èmi á wá lọ sílé ẹ̀ níjọ́ Sunday, màá wá tẹ́ àtẹ̀tẹ̀ sílẹ̀, màá lọ jẹun níbẹ̀? Ọ̀rẹ́ mi tó pèrè ẹ̀ ní ọ̀rẹ́ mi, tó jẹ́ pé ọmọ tó ti bú mi bí ẹni láyín, tí mo tún ní mo dáríjì, tí mo tún fún lówó, tó tún padà wá bú mi, tí mo wá arrest. Irú ẹ̀ ní ọ̀rẹ́ mi tó pèrè ẹ̀ ní ọ̀rẹ́ mi, tó wá lọ fi sínú fíìmù tó fi ń ṣe ọ̀rẹ́ tiẹ̀. Ẹ rí yẹn kẹ́ ẹ fi ṣeré, ẹ rí yẹn kẹ́ ẹ fi ṣeré. This is one lo Psalm 68 àti Psalm 39 àti Psalm 35 lé yín lórí péré. Olúwa gbógun tàwọn tó ń gbógun tì mí. Tolúwa bá gbógun ti àwọn tó ń gbógun tì mí, ṣé kìí ṣe tọmọtọmọ wọn ló máa gbógun tì? Tíṣẹ́ tíṣẹ́ wọn, tọkọtọkọ, tàbúrò ọkọ, tẹ̀gbọ́n ọkọ, tìyá ọkọ, tìyá ọkọ, tí mọ́tò tí mọ́tò, tilétilé ló máa gbógun tilé wọn, máa dà wó ilé wọn, máa dàrú, ọ̀dẹ̀dẹ̀ wọn máa dàrú. Ó ń lò lé yín lórí Psalm 35 and 68. Lẹ wá ń ké kiri lẹ́nu fọmọ ṣépè. Ó wà ní Báíbù o. Abádé kóòtù, torí pé kọ́ Báíbù iná máa gbé dání ayé ẹ̀, Christian or a Muslim. Màá dẹ̀ sọ fún un pé everything èpè tẹ́ ni wọ́n ṣẹ́ yẹn, ó wà nínú Báíbù o, ó wà nínú Báíbù. Nítorí pé tí gbogbo ẹni tó bá arise against me, tí Ọlọ́run bá arise against ẹ, ẹni tó bá arise against me, tí Ọlọ́run bá arise against ẹ, gbogbo nǹkan tó ní lọ́lọ́run máa parun, including their children, their motor, their houses, even their brain. Am I speaking sense? Am I speaking sense? Mo lẹ ti rẹ́ni tó ń ṣépè tòró ńlá Ṣebí wọ́n ń tú ni? Ṣebí bí Bible ṣe kọ́ náà ni gbogbo wa ṣe ń kà ni? Ṣebí wọ́n ń tú ni? Line by line kan ló ń tú. Tí Olúwa nílẹ̀ àti ẹ̀kún rẹ̀, that means pé gbogbo nǹkan tó wà láyé, mọ́tò ni, iná ni, ẹni tó ṣe plane ni, wọ́n ṣe ń tú Bible àti Kúránì nìyẹn fún àwọn kó lè yé wa dáadáa. Nítorí náà ni ẹni tó bá gbógun ti Lizzy, tó gbógun tèmi Adébíyí, tó gbógun tọmọ mi, Olúwa yóò gbógun tì wọ́n. Bí mo dẹ̀ ṣe fẹ́ kólúwa kó gbógun tì wọ́n, máa là á. Olúwa bá gbógun tì wọ́n, kó gbógun tì wọ́n tọmọtọmọ, kó pọmọ wọn run, kó pàṣẹ wọn run, okòwò wọn kó parun, gbogbo ohun tó bá pa wọ́n láyọ̀ kó fi pa wọ́n lẹ́kún, Olúwa, torí wọ́n gbógun tì mí. Ṣé kó yé yín àbí òye yín? Ọmọ orí ọ̀fẹ́ làwa, àwa ò ṣe é dá dúró. Kò sẹ́ni tó máa gáàgì ẹnu wa àfi tẹ́ ẹ bá fi wálẹ̀. Àwọn ò ní dúró, wọ́n máa ké tantan, wọ́n máa ké tantan. Ọ̀rọ̀ wa ò gba jẹ́jẹ́, a ó máa ké tantan, a máa ké tantan títí gbogbo ọ̀tá wa tó fi máa filẹ̀ ṣaṣọ bora ni lórúkọ Jésù. Bọ́rọ̀ náà ṣe rí nìyẹn, bọ́rọ̀ náà ṣe rí nìyẹn. Get that into your dumb skull. Gbogbo ẹ̀yin ọ̀tá, ẹ ló ṣépè, ẹ ṣépè fọmọ, ẹ lè dá wọn lẹ́kun. Tó o bá fẹ́ kọ́ ṣépè fọmọ, don't come for her. You don't want Lizzy or Adebimpe to ṣépè for your children or curse your children or curse all the things that belong to you. Don't come for Lizzy, don't come for me, don't come for my children. Ẹ̀yin náà ẹ lọ sọ bẹ́ẹ̀. Don't come near me. Don't use what is making me to be annoyed to spite me. Very spiteful girl. Gbọ́ kúrò. TikTok yín tún ti bẹ̀rẹ̀ o. Don't spite your somebody. Don't use whatever is in your capacity. Don't use it as a punitive way of punishing your somebody. Ah, tí wọ́n bá kó gbogbo wọn sínú fíìmù sí, wàá sọ wọ́n di actress. Àwọn mélòó mélòó actress tá a gbúrò ayé wọn mọ́, tó wá gba donation, tó wá ń sunkún. Ibi la wà lórí ìkànnì náà ni. Lórí ìkànnì náà ni. Don't be spiteful. Ah, I have the capacity. Ah, nígbà kó wọn sínú fíìmù sí, ìwọ náà tún wá mú ohun ẹ̀. In fact, that one disgusts me to my bone marrow. I never knew you could do that, Ìyábọ̀ Òjó, láti lọ lo ohun Lizzy láti fi promote fún ẹ. Ah, wọn kí mi ò ní jóúnjẹ ọ̀tá mi ni mo máa ń gbọ́. Ara mẹ́rìírí mo rí oró orógbò látẹ. Ìwọ náà mi bí kò ohun Lizzy láti fi promote. Isn't that so shameful to you? Ẹ̀kọ́ tí bí kẹgbẹ́ fún. Mo retí cut letter ẹ. Torí wọn ò lè ní ká má sọ̀rọ̀. I am a blogger. Mo ń retí. With evidence. Didn't you do it? Yes. Ṣé o gba Alábìkẹ́? How do you know Alábìkẹ́? In what capacity do you know Alábìkẹ́? In what capacity ló fi mọ́ Fọlá Tinubu tó fi wá di ọ̀rẹ́ tiẹ̀? Tẹ́ wá di ọ̀rẹ́ kòríkòsùn lónìí. Kò sẹ́ni tó ní kó má báyọ̀ kankan ṣeré. Get that clear. But prior to you and Lizzy having a beef, having a rift, do you know who is called Fọlá Tinubu? Now, Fọlá, that Fọlá Tinubu is your housemaid, is the one cleaning for you, is the one dancing for you, is the one that you are putting in your feet, is the one that you are using to do. Ìkà kọ́ ló máa da, ìkà kọ́ ló máa sọ̀rọ̀, ìkà kọ́ ló máa da. Àwọn ọlọ́gbọ́n sì wà lórílẹ̀‐èdè ayé yìí. Ah, ẹ ronú o, gbogbo ẹ̀yin tẹ́ wà ní Nollywood industry. Ẹ má bàyé jẹ́, ẹ má bàyé jẹ́. Alábòsí ló pọ̀ jù nù yín, alábòsí onílara ẹ̀dá. Gbogbo ohun tẹ́ ẹ fi ń ṣeré, tẹ́ ẹ fi ń kọ́yọ̀, gbogbo ẹ̀ ló kún sí yín lára. Olè, ọ̀lẹ, aṣẹ́wó, agbọ́kọ́gbáyà, àbímọ máa wò, gbogbo ẹ̀ ló pẹ́ sí yín nínú. You know what it láti máa kọ́ wa, láti máa fèrè sọ pé ẹ̀ ń teach society. That is why the society is very corrupt. Mi tí ì dé, mi tí ì dé ẹ̀yàn pé tí bá ṣe one show fún yín, 10 die ni. Torí náà ni gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ fẹnu yín sọ̀sọ̀kúsọ, ẹ di àtẹ̀mọ́lẹ̀ fún wa, torí ọ̀tá lẹ jẹ́. Gbogbo ọ̀tá dẹ̀ ní. Bíbélì ní kẹ́ má jẹ́ kí ọ̀tá yín kó lọ láàyè. Ẹ̀yin mi lè jẹ́ kọ́tá yín lọ láàyè o, ṣùgbọ́n àwọn ọ̀tá tèmi, tó o bá gbógun ti ọmọ mi, ẹni tí mo fẹ́ràn, ẹni bí ọkàn mi, tó o gbógun tì í, ò lè lọ láàyè, wàá ṣubú dànù ni. Àríjàn, Tí ìyá ẹ bá wà láyé, òyìn máa jáde. Ṣùgbọ́n ọmọ ẹ ti jáde, ìyàwó ẹ ti jáde, ìwọ fúnra rẹ ti jáde. Ẹ̀rọ ni ẹ̀rọ kẹ tó ṣe. Ẹ máa ronú kẹ tó ṣe o. Don't do it and then be thinking. Think first before you leave. I remain yours, Adebimpe Aláṣàdúrà. God bless you all and I love you. One thing is that don't allow your enemy to defeat you, because if you allow your enemy to defeat you, you are a goner. And so before your enemy defeats you, you defeat that enemy so that that enemy will become a goner. I leave you with that word. Remember again, Lizzie Anjorin is my goddaughter. I love her. If you love me, you love Lizzie. If you don't love me, if you don't love Lizzie, don't love me. Eh? If you don't love Lizzie, don't love me o. Èmi ò ń ṣe ẹni tó jẹ́ pé ó love pẹ̀lẹ́ ẹnu lásán, tọkàntọkàn. You see, I love my Lizzie and my Lizzie love me. No
Wọ́n fẹ́ ra aṣọ tí wọ́n ò tí ì rò.
My opinion.
A tún ti gbogbo yẹn náà bọ̀ ẹ̀.
Lórí platform mi.
Ó lè ní kọ́là lè mú mọ́ àtọ̀lẹ́, but lẹ́yìn yẹn, gbogbo lówó store ní Lady K African Store. Ẹ wò ó, owó lẹ́ wò yìí from this angle here lọ báyìí, àwọn aṣọ tí wọ́n ò tí ì rọ̀ ló wà bẹ́ẹ̀. Tó bá jẹ́ àwọn àdìrẹ́ ńláńlá lẹ́fẹ́, ṣé àwọn àdìrẹ́ tí wọ́n ò tí ì rọ̀ yẹn, kámẹ́rà ò gbé dáadáa. Àwọn àdìrẹ́ tí wọ́n ò tí ì rọ̀ yẹn, jẹ́ kí n tún ra move kámẹ́rà mi báyìí. Mo bọ̀, mo fẹ́ fi hàn wá ní o. Ẹ jẹ́ bá mi ṣí ètò àṣìṣe program lọ o. Ṣe ti rí báyìí? Àwọn àdìrẹ́ tí wọ́n ti rọ̀ yẹn, mo ní wọ́n ní grade by grade. Mo ní àdìrẹ́ ńlá pátápátá, mo ní medium size, mo ní another size. Ó wà ní size by size tí wọ́n ti rọ̀. Ó pọ̀ bẹ́ẹ̀ o. Kámẹ́rà lè fi wò bẹ́ẹ̀ yẹn o. Nǹkan kì í sẹ́sẹ̀ rà gan o. Ìyẹn bẹ́ẹ̀. Àǹkárá, tẹ bá fẹ́ wọ àǹkárá tí wọ́n ti rọ̀, ńláńlá àti medium size, mo ní two size ni mo ní ní àǹkárá tí wọ́n ti rọ̀, ńlá àti medium mo ní bíbáyìí. Ẹ máa bọ̀ wá sí Lady K African Store. Tí ẹ bá lè wá sí store mi, ẹ pè mí lórí aago, bàbá yín post ẹ̀ sí anywhere tẹ́ bá wà, location yìí máa send ẹ̀. Èyí tẹ́ bá dẹ̀ fẹ́ wá sí store mi, ilẹ̀kùn store mi ṣí sílẹ̀. Ọlá odò ló mú, ọlá bàtà ló múdò ṣàn, ọlá yín náà ló mú mi ṣàn. Ẹ máa bọ̀ wá sí store mi, ẹ wá rẹ̀ nǹkan tẹ́ bá fẹ́. Gbogbo lówó ní Lady K African Store, gbogbo lówó òun ní store mi. Ẹ fẹ́ ra àgbo man power tó máa jẹ́ kẹ́ dóbò dáadáa, kẹ́ pakuru mọ́, kẹ́ jákì jákì jákì, ó wà available. Oògùn diabetes ó ti fẹ́ tán. I have just two sachets left. Ẹni bá kọ́kọ́ come for it ni. Oògùn jẹ̀díjẹ̀dí, ìyẹn wà dáadáa. Ṣẹ́rí oògùn man power ya jẹ́ mi dán. Daddy ti dàgbà ní òjẹ́ kọ́ lè dómi dáadáa mọ́ wa láì kó ṣẹlẹ̀. Ìwọ jẹ́ kí daddy lo ṣíbí kan, kó wá wo bí daddy ṣe máa dún ẹ. Wàláì òní wò ta kọ́ máa dó kí boys àti girls máa dúnra wọn lójú ẹ, ò tẹ̀ ní wo bẹ̀, because daddy máa satisfy ẹ̀ dáadáa nílé. So gbẹ̀yìn mummy mi náà, ẹ jọ̀ọ́, ẹ gbádùn ara yín. Orí tẹ fi ṣèwé ló sì wà bẹ́ẹ̀ o. Ẹ̀yin àti daddy, ẹ lora yín gbó bí ilẹ̀ Gálílì, ẹ dóra yín títí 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 tí tí Jésù máa fi sọ wípé àsìkò tó kẹ máa bọ̀ wá nìyẹn. Gbádùn ara yín. Agúnmu tẹ máa lò tára ò bá ṣe mọ́, ó wà bíbá. Lẹ́yìn yẹn, ẹ fẹ́ ra gbogbo oúnjẹ ilẹ̀ wa, ẹ fẹ́ ra ẹja, ẹ̀yin tó bá fẹ́ ra ẹja Titus tútù, ó wà Lady K African Store. Ẹ fẹ́ ra, mo fẹ́ kẹ́ gbọ́ nǹkan tí mo sọ, mo fi gbogbo agbára sọ̀rọ̀ ni. Ẹ fẹ́ ra ẹja coca fish, ó wà. Ẹ fẹ́ ra ẹran ògúnfe, ó wà. Ẹ fẹ́ ra ẹran màálù, ó wà ní Lady K African Store. Ẹ fẹ́ ra àwọn chicken, turkey full carton, turkey chicken, àwọn full chicken, gbogbo ẹ̀ ló wà ní Lady K African Store. Gbogbo lówó store ni. Ẹ wá fẹ́ ra àwọn jewelry so that àwọn èèyàn lè máa mọ̀ pé yes, mo ta jewelry ni mo ṣe kó àwọn eléyìí fi ṣe sample sí bíbá. Jewelry store wa, ẹ̀gbẹ́ bíbá yìí ló wà. Ẹ̀gbẹ́ bí tí mo náwó sí, inú ibẹ̀ ní store jewelries wà àtàwọn wig, ibẹ̀ lòun wà tiẹ̀. But káwọn èèyàn lè máa rí sample, òun mo ṣe káwọn eléyìí sí ibi by for showcase so that ẹ lè máa rí wọn. Tó bá jẹ́ àwọn nǹkan tẹ́ fẹ́ fi ṣe irun náà lẹ bá fẹ́, gbogbo ẹ̀ ló wà ní Lady K African Store. Tó bá jẹ́ àwọn body cream, ọṣẹ ìwẹ̀ tẹ́ máa fi maintain skin yín, kí skin yín máa glow, kó wà padà dá, ó wà ní Lady K African Store. Bẹ́ẹ̀ fẹ́ romi, bẹ́ẹ̀ fẹ́ rorógbó, ẹ fẹ́ ra tayẹ, ẹ fẹ́ ra oyin original. Mi ò ta oyin fake o, mi ò ta oyin Canada o, mi ò dẹ̀ ta oyin ṣúgà, mi ò ta oyin ìrèké. Oyin gidi ni mò ń tà. Ẹ̀yin tẹ́ bá mọ oyin gidi, Ẹ wá confirm yìí tí Lady K ń tà wò. Dẹ́ gbogbo àwọn èlùbọ́ mi náà, kò sí kẹ́míkà bẹ́ẹ̀. Mi ò preserve àwọn oúnjẹ tí mò ń tà because kò dilẹ̀. Mi ò fi ojú kòkòrò load ẹ̀ tó bá wá pẹ́ lórí igbá téèyàn ní tètè ta, tó bá máa bàjẹ́, téèyàn bá máa preserve ẹ̀. Natural food òun lè bá rà lọ́dọ̀ Lady K. Èlùbọ́ mi ò dẹ̀ ṣe mix. Gbogbo àwọn ọ̀fadà rice mi, no chemical. Ẹ̀wà mi, no chemical. Wípé kí kòkòrò má bàa wà nú ẹ̀, no. Ata gbígbẹ ni mo fi preserve ẹ̀wà mi kí kòkòrò má bàa wà nú ẹ̀, kò dẹ̀ ní kòkòrò. Sẹ́ni coach tẹ́ bá wà, ẹ pè mí. Edé, ẹja gbígbẹ, ẹ̀ tá ẹ̀ kí ló ti pè, stockfish, ó ti dé. Ẹ̀yin tẹ́ bá nídìí Cameroon pepper tó máa ta burúkú burúkú yẹn, ó ti wà báyìí. Cameroon pepper, tẹ́ bá gbọ́ iná yẹyẹyẹ ni ẹ kọ̀ wá títí báyìí fi sórí àwọn ẹ wo, ẹ máa wá omi kiri ní Cameroon pepper. Àwọn tó mọ̀ ọ́ mọ̀ pé yes, is one of the best ata tó ta dáadáa. Ó wà ní Lady K African Store. Ata gúgú náà tó dẹ̀ jẹ́ ata ìjọsìn, ata gígún, ó wà bí báyìí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kúlíkúlí aláta, so many things tí mi ò lè kà tán, títí dórí kọ̀ọ̀kan bílẹ̀ kọ̀ọ̀kan ní net, gbogbo ẹ̀ ló wà Lady K African Store. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra àwọn spiritual items, ṣẹ́ ilé ayé yìí kò ṣe dúró wò, kò ṣe dúró wò. Ẹ dira yé o ò ṣẹ̀yọ̀, o ò rí téèyàn rò, ṣùgbọ́n wàá máa náwó sí ẹ, wàá máa wá ṣubú ẹ, wàá máa ṣiṣẹ́ bí sí ẹ. Ilé ayé láti bá dẹ́dà ṣe dá wa nìyẹn. Ohun tó dá pẹ̀lú wa nínú ayé tìbìtìrẹ ni. So ẹ̀yin mummy, ẹ̀yin daddy, ẹ̀yin tí a bá ní àwọn spiritual items tẹ́ lè fi ṣe kíni, tẹ́ lè fi dira kípa ayé má káyé, kọ́nà yìí ṣí, kọ́nà yìí là, kí business yìí kó máa boost, kẹ́ máa ráàánú gbà lórí iṣẹ́ yín, níwọ̀nba ìgbà tí wàá yín bá ti ṣe kíni, tó bá ti mọ́, níwọ̀nba ìgbà tí ẹ̀ bá ti ṣiṣẹ́ ibi, níwọ̀nba ìgbà tẹ́ ẹ̀ bá ti bà tèèyàn jẹ́, ayé ò lè bà titi yín jẹ́. Ẹ gbàgbé òṣì. Bible gan sọ, ó ní wá tí wà gidigidi káwa kó lè ṣubú. Ó ní ṣùgbọ́n wọn Olúwa ó ràn wá lọ́wọ́. Ó ní wá kọlù wá lọ́nà kan, wá ṣubú lọ́nà méje. Yes, confirm gidi, confirm gidi. Ẹ á alágbára ni ayé kò lè dánwò. Gbàgbé òṣì, wá dún ẹ wò, wá dún ẹ wò, wàá mọ̀ pé yes, wọ́n ṣe. Ṣùgbọ́n wàá ṣe kíni, wàá fi ṣe bí pẹ́pẹ́yẹ bá jòkúta, omi ló máa fi ṣu. That is life. So èèyàn kan à kò yẹ kó tá lọ́fà kó bà lórí rọ́. Wàá mọ̀ iṣẹ́ táwọn kò fẹ́ kó ṣe ni kò ní ṣe, ṣùgbọ́n wàá mọ̀ pé yes, wọ́n ṣiṣẹ́ bí ẹ̀. So bó ṣe jẹ́ nìyẹn. Wọ́n ẹ tẹ́ bá ní àwọn spiritual items, ẹ máa bọ̀ wá sílẹ̀ Lady K African Store. Ẹ mo láwọn perf lóríṣiríṣi, àwọn aṣọ wà lóríṣiríṣi, àwọn ready to wear tó gbáàsì tó mú yes. Ẹ fẹ́ lọ tí wọ́n bá àwọn òyìnbó ṣe wọlé wá ra àwọn aṣọ summer ni. Ah, àwọn òyìnbó like native tẹ̀gọ́ ní ẹ̀ yẹ́ẹ̀. Ẹ̀yin náà ẹ bá gọra yín, ẹ wá lo native. Èyí tá lọ ṣòkòtò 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 ti tó. Tí ó bá ṣe pé mi ò gbó ni, kò yẹ kí n máa wọ àdìpọ̀ aṣọ mẹ́ta mẹ́rin mọ́ sí kò tí mi ò gbó. Kí Elédùmarè ṣàánú mi. Àsìkò tó rùn bá rọ̀ gan, pàápàá gan tátẹ́gùn bá fẹ́ gan jù, mo máa mọ̀ lára, mo máa mọ̀ lára. Wúlò jẹ́ kémi gan ti máa wọ àwọn native native ṣáá kí n bá kàkọ̀ pọ̀ mọ́. Sọ gbogbo ẹ̀yin tí ẹ̀ wá ní nation body ti tèmi, ẹ wá lọ native fi work summer. Ẹ̀yin tẹ́ fẹ́ rán style tó wù yín fún ara yín, tí ẹ fẹ́ kí anybody bá yín gbẹ́ style yín, ẹ pè mí náà. Aṣọ wà bí tẹ́ máa fi wọ́n fine fine style. Bójá dìrẹ̀ lẹ́fẹ́, bójá àǹkárá, gbogbo is available. Gbogbo lówó. Ẹja gbígbẹ wà, ẹja gbígbẹ wà, gbogbo nǹkan ó wà ní Lady K African Store. Àwọn toothbrush hard one, àwọn brush tó le dáadáa, ó wà bíbá. So many things tí mi ò lè polówó tán, títí lórí tapioca, ògì, custard, sardine, sardine ó wà ní Lady K African Store. Gbogbo ẹni mo ní bíbá. So ẹ pè mí kẹ́ wá ra ohun tí mo ta. Ojú òní tí èmi ní wáyé tí ẹ ṣe gan, mo dúpẹ́ o. A tún máa fi ayọ̀ àtàláfíà. Mi ò lè fọ́dàmọ̀ pẹ̀lú program yẹn mọ́ ju wípé ọmọ Yorùbá, ẹ wake up, ẹ jí, ẹ má sùn. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kì í ṣọ̀rọ̀ election lọ̀rọ̀ wa kọ́ Nàìjíríà. Solution wá ṣe máa protect àwọn èèyàn wa, òun ló kàn. Ẹ bóyá next program mi, màá tún wá ṣò wá ní another one tí mo tún fẹ́ gbé wá. Ẹ má gbàgbé láti bá mi subscribe, kẹ́ bá mi like ètò mi, kẹ́ dẹ̀ comment. Ojú òní tí tó bá yọ super sticker ẹ fún mi. Ẹ ṣé,